Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgbìwà àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá èyí tí í ṣe fídíò yìí dúró ni, ṣùgbọ́n àwọn tó ní ọ̀rọ̀ gbogbo wọn ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí gómìnà Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí gómìnà Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun kó pariwo fún àánú. Báyìí ni Olúwa wí. Ẹ sọ fún gómìnà Adeleke wípé láti ọjọ́ 9 oṣù kejì ọdún 2023 kó bẹ̀rẹ̀ sí ní pariwo fún àánú láti ọ̀dọ̀ èmi Ọlọ́run Olódùmarè. Kí eléyìí ṣe àtúnṣe ní gbogbo ibi tó bá ti ṣe àṣìṣe, kí ó sì wá àwọn ènìyàn tí wọ́n kún fún ọgbọ́n àti òye ẹ̀mí Ọlọ́run láti bá ṣe atukọ̀ ìjọba rẹ̀, kí èyí tí ṣe adé orí rẹ̀ kó má bàa jábọ́. Adeleke yóò pàdánù ipò rẹ̀ bí kò bá gbọ́ràn. Báyìí ni Olúwa wí, bí Adeleke bá kọ etí dídi sí ohùn yìí tí kò béèrè fún àánú, nígbà náà ni a ó gba ipò náà lọ́wọ́ rẹ̀ kí ó tó tó ọjọ́ 21. Àwọn ènìyàn wọn yóò mú èyí tí í ṣe ẹ̀sùn wọn ó fi kan ìjọba rẹ̀ bẹ́ẹ̀, nítorí pé lọ́wọ́lọ́wọ́ a ti ń gbẹ̀dì rẹ̀ gidigidi. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Apọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.